Obìnrin gbọ́dọ̀ jẹ́ sákànù fọ́kọ ẹ̀. Ìyẹn ni pé bí ta bá lè kó délé kínú ọkọ́kọ́ tí ẹ̀ balẹ̀ náà. Bí ọba tún rántí bọ́bá yà jáde lókun. Kò sí ń tọ́ sọ ọkùnrin mí dìdàkudà lónìí, ilé òsè wọ̀ ni o. Ẹlòmíì close ń bí iṣẹ́ kò lè lọlé. Yọ ó ti mọ àwọn ìyá kan náà ti mọ̀ tí wọ́n ní alájẹ́ àti bá yín tọ́jú àmàlà yín kalẹ̀. Yọ yà búkà, yọ bá kó mẹ́un, yọ lọ ló ń súyà. Ẹlòmíì padà bá débi pé mutí. Ẹnjí mutí tẹ́lẹ̀, wọ́n á sọ pé ọ̀rẹ́ ìwọ náà ìrònú ẹ̀yẹn pọ̀ lè pàrònú rẹ̀, yóò fi kún rònú ni, ọtí ó pàrònú rẹ̀. Yọ́ ma wá retí ìgbà tí àwọn ará ilé ó ti sùn kó tó wọlé. Nígbà wọn náà wà wọlé. Nígbà míì náà bí ọrùn ọ̀bá jí ìgbẹ̀rún àgbò lórí ibú rẹ̀ dé, òun náà pé mo rò pé wèrè rẹ̀ ti sùn ní ìgbésí ayé burúkú. Wọ́n sì ń bímọ sínú yíhun, àwọn ọmọ ń gbọ́ yíhun jòjúmọ́. Kí lẹ̀ ń pláàni fún láìfò àwọn ọmọ yìí? Ìyá ń gbé bàbá sí pé, bàbá ń wọ̀n ìyá lé pé jòjúmọ́. Gbogbo ara ń tọ́ ba àwùjọ yìí jẹ́nu o. Gbogbo ara ń tọ́ ba àwùjọ. Ẹjẹ́ a máa sọ ń tá máa sọ, ń bọ̀ wá bẹ́ẹ̀ ni. Èyàn ṣépè lé ràkúnmí rẹ̀ lásán, Ànábì ní kó padà lẹ́yìn o. La tashabni bi mal'un. Èyí tí wọ́n náà kíkí mọ́tò rẹ̀ jí ò ní dáhùn gbà mí, ìwọ ló sì yẹ ọ́ìlì ẹ̀wò lánàá. Ọ wà mọ́ pé lórí ibú mọ́tò yìí. Ìjọ ẹnìkan wí bẹ́ẹ̀ fún ràkúnmí rẹ̀, Ànábì ní mani la'inu ba'ira, ta ní ń gbé ràkúnmí rẹ̀ ṣépè? Nígbà arákùnrin náà lé mi ní, Ànábì ní la tashabni bi mal'un, má gbé ràkúnmí elépè tẹ̀lé mi o. Èpè ń lẹ́lòmí fi ń ṣe ayé lónìí. Mo wà ní Ìbàdàn ní ọ̀sẹ̀ tó lọ, ara béèrè tẹ́nìkan béèrè ní pé, ní tóun máa fi ń yanjú ọ̀rọ̀ tòun, àwọn ìyàwó àwọn ọmọ òun ti mọ̀ tóun bá ti ní, kóhun tó gbé kalẹ̀ báwọn ti máa bẹ̀rù ẹ̀dákẹ́dákẹ́dákẹ́. Kò náà mọ̀ pé tóun bá gbé pè èyí tóun fi ń yanjú ọ̀rọ̀ tí ẹnu èpè. Ẹ dákun, yọ́ wá ṣẹ kọ̀ṣẹ sí àdó ọ̀sán jẹ pé lọ. Òun ni mo ní àbá ayé báyìí àwa la bàjẹ́ o. Bẹ́mi ti kéré tó yìí náà lẹ́gbẹ̀rún àwọn bàbá yìí. Ǹjẹ́ mi bá lẹ́nu àwọn ìyá wa, kọ́dà bá bá ṣẹ̀ wọ́n, ìwọ ọmọ olóríire yìí. Ìwọ ọmọ olóríire yìí. Ó ṣe tó bí ìyá nínú o. Àwọn ìyá tò ní ó pé ọmọ òfò sí. Ọwá yá àwọn náà lọ wá ń pé ẹ dákun àwọn ọmọ yóò rí ṣe, wọ́n ṣe fẹ́ rí ṣe. Ọmọ iye èpè tó ti wọ̀n wọ́n. Ànábì sì ní ẹlọ́mọ o, níjọ́ àdísì mọ́nìlá inú bàíra wì. Ẹlọ́mọ pé gbogbo ọjọ́ wákàtí kan ń bẹ, kò sí tí èyàn ó wí tọ́lọ̀wọ̀n ní pé kó ṣẹ bẹ́ẹ̀ o. Ọba sàdédé ìgbà tí wọ́n ń gbé tí ẹ ṣépè lọ́wọ́. Ọmọ tó bí, bàbá tó bímọ fún, ìyá tó bímọ fún ọ, inú àwọn tó bá yé jẹ́nu o.